Ìyàwó landlord wa ò ní wọ pant o. Bẹ́ẹ̀ ni aṣọ wọn á wá kó sínú òdì wọn. Wọ́n máa ṣe pírí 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 lọ. Tí n bá ti wọlé wọn báyìí, ara mi ò ní balẹ̀ mọ́. Okó mi á ti dìde báyìí gbọ̀nsán. Bó ṣe di pé mi àti wọn bára wa lájọṣepọ̀ nìyẹn. Landlord wa wá mọ̀. Òun náà wá bá ìyàwó mi lájọṣepọ̀. Èmi náà wá mọ̀. Èmi wá fẹ́ kọ ìyàwó mi lẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ káàbọ̀ sórí ètò Gbẹ̀nutọ́ Reality Show. Olúwaṣeun ọmọ Àkànjí ló kọ mi. Ọmọ ìyá Delta. Tẹ́ bá ti wo fídíò, kẹ́ ẹ mọ̀ náwó sí mi, kẹ́ ẹ mọ̀ sọ pé kọ́lọ́run ọba kó dùn mí nínú gbogbo ohun tí mò ń fẹ́ tí bà mí nínú jẹ́, kọ́lọ́run fàdùn sí fún mi. Ẹ̀yin tí ó Gbẹ̀nutọ́ Reality Show, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Ẹ̀bẹ̀ náà ni wípé fíìmù tá a tún pa fẹ́ ṣe díẹ̀ ọmọkùnrin ò tó. Àwọn daddy kan pè mí láti ìlú UK. Wọ́n wá béèrè nípa fíìmù yẹn pé ẹ ṣe mọ́ ni. À, mo ní mi ò ṣe mọ́ o. Lénìí ẹnìkan pè mí lénìí, ó send 50,000 sí mi, ló fi jẹ́ 80,000 tí mo rí. Ṣé ẹ jẹ́ rí ẹni tó máa kọ́ṣẹ́ yẹn fúnra rẹ̀ gan, 150 ló fẹ́ gbà. Wọ́n ti kọ́ tán o. Wọ́n sọ pé àwọn ti kọ́ tán, wọ́n type ẹ̀ lọ́wọ́ ni. Mo dẹ̀ máa fún wọn balance. Ẹ wá jẹ́ ká wá wò fíìmù gbogbo kan tá a fẹ́ ṣe, ó ń lọ bí i 4 million. 4 million. Àwa tá a wà lórí ètò yìí, lórí program yìí, we are 24,600. Ìyẹn lórí YouTube yìí. Àwọn tí TikTok ń lọ bí i 600 and something thousand. YouTube, TikTok ọdún kan níbi tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi dé. Tí gbogbo wa bá wá dá 5,000 ṣáà ní produce ẹ̀ ní ó gbẹnu tán. Èmi ò lówó ní mo fẹ́ fi produce ẹ̀. Èmi lè act lágbà ₦1. Àwọn celebrity tá a fẹ́ pè ńkọ́. Mo ṣe ń bẹ̀ yín wípé kẹ́ ẹ support mi. Díẹ̀ ọmọkùnrin ò tó, ẹ jẹ́ àjọṣe. Ẹ jọ̀ọ́ nítorí Elédùmarè. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí bọ̀, ìyẹn ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ yìí. Ìyàwó landlady mi, ìyàwó landlord mi, ìyẹn landlady wa yìí, wọn ò ní wọ pant. Bẹ́ẹ̀ ni wọ́n máa lọ jẹ̀gàn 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 jẹ̀gàn. Ṣé rí nílé wa, àwa mẹ́ta péré là ń gbé bẹ̀. Níwájú ilé, two, three bedroom flat ló wà níbẹ̀. Àwọn landlord ló ń gbé bẹ̀. Lẹ́yìn ilé, room and parlour ní báyìí, room and parlour ní báyìí. Ṣé wàá rí toilet kan náà àti kitchen kan náà, òun làwọn méjì jọ ń lò. A lo different kitchen. The same kitchen ni àwọn méjì tàjọ wà, room and parlour, room and parlour. Ó dàbí face me and face you ni, but ó jára wọn, ó dẹ̀ tún ẹ̀, ó jára wọn, but toilet ọ̀tọ̀ọ̀tọ̀ làjọ ń lò. Toilet kan náà làjọ ń lò, kitchen kan náà làjọ ń lò. Bọ̀bọ́ kejì yẹn ò níyàwó ńlé, èmi ti níyàwó. So ọ̀rọ̀ èmi àti ìyàwó landlord wa ṣàwọ̀, a bẹ̀rẹ̀ sí ń bára wa lájọṣepọ̀. Ìyá yìí dẹ̀ ní kinní kan lọ́wọ́. Ìyá yìí sọ fún mi frankly ni, ó ní ẹ̀ẹ̀mejì ò kí ń tó àwọn o, káwọn tó lè wà okay tọkùnrin ó bá dó àwọn, àwọn ó ṣe bí ẹ̀ẹ̀mẹ́ta sí ẹ̀ẹ̀mẹrin. Ara àwọn wọ̀ ẹsẹ̀ balẹ̀. Àmọ́ ọkùnrin ń ṣe ẹ̀kan ń ṣe ẹ̀ẹ̀mejì yẹn kì í tó àwọn ń tà wọ́n o. Mo jẹ́ wò pé ìyàwó mi fúnra lára rẹ̀, tí n bá lè máa gbó jẹ̀dí, tí n bá dé bẹ̀, ìyàwó mi yóò mọ̀ kanra kiri ni, yóò mọ̀ kanra kiri ni. Eléyìí ló wà fà tèmi náà fi wá sọ pé okay, jẹ́ kí èmi náà jáde síta, kí èmi náà máa tọ́jú ara mi níta. Ẹni tó mọ okó dó àti ẹni tó mọ òbò dó, àwọn pàdé ara wọn ni. Ọ̀rọ̀ àwọn sì ń lọ mẹ́rẹ́mẹ́rẹ́. Ìyàwó òun ti máa lọ ṣọ́ọ̀bù. Tá a máa fẹ́ ṣe bẹ́ẹ̀, òun á wálé padà. Kò ní mọ̀ pé òun ti wálé, òun máa ṣiṣẹ́ tó ń fẹ́ ṣe ni. Àwọn ọmọ òun ti lọ sí school. Ìyàwó òun, àwọn ọmọ méjì lòun, ìyàwó òun ti bí fún òun. Ó lé nǹkan tó òun fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ìgbà tí yẹn, tí lady yẹn tó ti marry ló ń ṣe, ìyàwó landlord lélẹ̀, òun yẹn kò gbowó, kò gbobì, kò jẹ́ sọ pé òun fẹ́ máa bẹ̀bẹ̀, a fẹ́ máa bẹ̀rù oyún. Ìyàwó landlord mi mọ òbò, ó mọ, ó mọ, ó mọ okó mu débi wípé tó bá mú okó mi sẹ́nu àgbàlagbà. Ah! Mi ò mọ̀ pé ìyàwó landlord wa good bẹ́yẹn. Àwọn bàrà wa lájọṣepọ̀. Ó wá di ọjọ́ kan. Mo dẹ̀ máa ń lọ ilé wọn náà. But ilé wọn yẹn, yàrá kan náà máa ń lò. Wọn kì í lo yàrá, a kì í lo yàrá àwọn àtọkọ wọn o. Yàrá ibi tí bí wọ́n máa ń káṣọ síbẹ̀, tí wọ́n bá fọṣọ, wọ́n máa káṣọ síbẹ̀, ibẹ̀ la máa sábà lò. Ọjọ́ yìí, a ti wà nínú yàrá yẹn, a ti ń bára wa sùn. Ọmọ ìyá yìí wá dé. Tó bá sì dé bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ní kí n má jáde. Màá tilẹ̀kùn lẹ́yìn ni, wọ́n máa bọ́ta. Wọ́n máa ṣe tó bá ṣe. Kódà nígbà míì gan tọkọ wọn bá dé nígbà míì gan, wọ́n máa tilẹ̀kùn lẹ́yìn because wọn kì í sábà wá síbẹ̀ yẹn. Wọ́n máa tilẹ̀kùn lẹ́yìn ni.
Wọ́n dẹ̀ lọ ṣe, wọ́n dẹ̀ lọ ṣe, wọ́n ti pọ̀ ọkọ wọn ti jáde, àwọn kan ṣe kíní kan, wọ́n á ṣílẹ̀kùn kitchen fún mi, kitchen ni màá gbà bọ́ síta, màá ti bọ́ síta báyìí, màá kàn turn ni mo lọ sí ọ̀dọ̀ tiwa nìyẹn. So ọjọ́ yìí, èmi àti ìyá yìí àti ọmọ wọn ti dé, wọ́n ti tilẹ̀kùn lẹ́yìn, wọ́n lọ. Nígbà tí ọ̀dọ̀ ọmọ wọn lọ, wọ́n wọlé padà. Nígbà tí wọ́n wọlé padà, mo ní ọmọ wọn kọ́, àwọn ló ti ń ṣe nǹkan tó ń ṣe. Bó ṣe jókòó, àwọn ọ̀ràn títí ilẹ̀kùn. Ìyá mi kàn mú, mo kàn gá tán ìyá ni, paka, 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 paka. Bọ́ ọmọ wọn ṣe ṣílẹ̀kùn mọ́ wa lórí ni, ọmọ wọn obìnrin. Ah! Màámi! Bàbá lágbájá. Ah! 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 Ìyá ní, wá, wá, wá. Ah! Màámi, ẹ̀yin, ẹ wá, ẹ wá síbí. Bàbá lágbájá wá bá yín lájọṣepọ̀. Wọ́n wá ń dó yín bí. Wọ́n wá ń dó yín, ẹ wá ń dóko. Ọmọ wọn tí wàá dàdí ń sọ yìí, ọmọ yóò kọjá ọmọ 15 years. Obìnrin, ẹ ti mọ bó ṣe, bí age ṣe máa rí, bí ó ṣe máa rí. Ẹ wá ṣe kíní kan, kíní kan, kíní kan. Bó ṣe kúrò nìyẹn, tó ṣe gbá, ó kàn gbá kíní lọ ni, inú ilé lọ ni. Pẹ̀lú ìbínú, òun náà sáré jáde, òun náà sáré wọ ṣọ́ọ̀tù òun, òun gbá ọ̀dọ̀ àwọn lọ. Ìgbà tó máa dé bẹ̀, ìyàwó òun kan wà nílé, òun kàn wọlé ni. Ibo lẹ tí ń bọ̀, kí ló ṣe, kí ló ṣe, kí ló ṣe? Kò sí nǹkan kan. Ní bá wọn ṣe sùn nìyẹn. Ìgbà tó di ọjọ́ kejì, òun rí ìyá yẹn bá sọ̀rọ̀. Ọjọ́ kẹta, ìyá yẹn bá pè wọ́n pé kó máa bọ̀ níbi ìsàlẹ̀ ibi táwọn máa ń lọ. Ó dẹ̀ lọ hotel kan táwọn máa ń lọ ńbẹ̀. Bó ṣe, bóyá ìyẹn ṣe wá bọ̀ nìyẹn pé, ah, wípé òun ti bá sọ̀rọ̀, ó dẹ̀ ti gbọ́. Pé ó ní kó má ṣe mọ́, òun dẹ̀ lóun ò ní ṣe mọ́. Bó dẹ̀ lóun ò ní sọ fún bàbá òun, pé ìyàwó búra fún òun pé òun ò ní sọ fún bàbá òun. Ó ní, ah, ẹ wo, a gbọdọ̀ stop, ah, stop, ah, stop, àní máa ṣe ń lé mọ́ ni. Ká máa wá sí ibẹ̀ yẹn. A máa wá sí ibi tí a máa wà ní. Wọ́n wò pé, ó kó tó sanwó hotel, kó tó sanwó pé a fẹ́ jẹun, ẹ wo, àbá máa sọ hotel àní mú, àní jẹ. Ó ní, má worry, tá bá lọ sí hotel, èmi máa máa fowó lẹ̀. Ó ní àwọn dẹ̀ gbà bẹ́ẹ̀. Ó ní ṣàdédé lòun kọ́ rí pé ìyàwó òun, ìwà ẹ̀ change nínú ilé. Ìwà ẹ̀ ṣe, wọn a máa wò pé, ah, ìyá lágbájá, kí ló ṣẹlẹ̀? A ní kò sí nǹkan kan. Ah, kí ló dé? A ní kò sí nǹkan kan. Ok, kò sí wàhálà, ìgbà tí ò ti sí nǹkan kan, kò sí nǹkan kan náà nìyẹn. Ó ní ọjọ́ kan wọ́n á bí léèrè pé, dúró, fóònù, o tí ní password fóònù ẹ ni? Ó ní ẹ̀, ah, kí ni password ẹ? Ó ní torí kí ṣé mo máa ń débi fóònù tẹ̀yìn náà ni? Ẹ má débi fóònù mi. Ibi tó ń ti ń funra nìyẹn. Ibi tó ń ti ń funra nìyẹn. Ó wá di ọjọ́ kan, òun á sọ, òun ò sọ nǹkan kan. Bó ṣe tẹ password rẹ̀, òun ti mọ password ẹ̀. Bó ṣe sùn, bó ṣe ṣí fóònù ẹ̀ nìyẹn pẹ̀lú password ẹ̀. Òun bá rí ibi tó wà tí landlord tí ń chat. Wípé ẹ, ọkọ ẹ̀, ó ń dó ìyàwó òun. Pé kí o, ṣé o ò funra ni? Wọ́n ní, à, òun náà funra. Bó ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Káwọn pàdé, wọ́n pàdé. Ó di pé bàbá landlord ń send owó sí ìyàwó òun, 100,000, 200,000, 120, 50,000. Ah ah. Ok, ọmọ ìyá ọkọ ẹ̀ ń dó ìyàwó mi. Ṣé owó pé mò ń dó ìyàwó wọn náà send sí ìyàwó mi ni? Ó ní bí mo ṣe jí ìyàwó mi nìyẹn. Pa, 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 pa. Kí ló wà lẹ́nu wá sí bàbá landlord? Ó ní bàbá landlord, bàbá landlord wo? Ó ní bàbá, ṣé bàbá landlord pé méjì ni? Kí ló wà lẹ́nu àti wọn? Bàbá landlord oṣù wọn. Bá mú fóònù mi jáde, ṣé ẹ̀ ń tún fóònù mi wò ni? Kí ló wà láàárín mi àti wọn? Kí lẹ ní bẹ́ẹ̀? Ó ní òun ò rí níbi tí wọ́n sọ pé wọ́n lọ sí hotel ń bẹ́ o. Ó ní but lẹ́yìn pé ọkọ ẹ̀ ń dó ìyàwó mi, ṣé ò funra ni? Èmi náà funra. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n send owó ńlá ńlá síra wọn. Kí náà jọ ṣe fúnra wọn? Kí náà jọ tà fúnra wọn? Ó ní bàbá landlord, ó bá ní bàbá landlord ń bá ẹ sùn àbí? Ó fẹ́ bàbá landlord wá ní, ṣé orí, ṣé nǹkan ò máa ṣe yín? Nǹkan tẹ́yin ṣe everybody ń ṣe ni. Ẹ̀yin fẹ́ bàbá landlord, ẹ̀yin fẹ́ ìyàwó bàbá landlord. Ẹ wá sọ pé kíni kan kíni kan. Ẹ wo, mi fẹ́ wàhálà yín o, ẹ fi mí lẹ̀ o. Ó ní bóun ṣe wù ní pé lẹ́yìn, anybody ò ní sùn nílé, kíni kan kíni kan. Ó ní òun á bẹ̀rẹ̀ sí, òun á pariwo, òun á ṣe, à, òkú ìwọ, màá ní mo fẹ́ dó ẹ. Wà á ní pé òbò ẹ ń ro ẹ, òdòkó, ò ṣe kíni kan, bọ̀wọ̀ tí bàbá landlord, ẹ̀ ń dóra yín, à, wàá gbà. Ó ní bóun ṣe, bí òun ṣe dìde nìyẹn. Òun ṣà kọ́, ó ní, wò ó, pariwo jù bẹ́ẹ̀ lọ. Kó pariwo àgbọ̀ngbọ̀n ńlá. Tèmi ni wípé mi ò fẹ́ bàbá landlord, mi ò dó bàbá landlord, má ní mi lára. Ó ní báwọn ṣe, bí ìyàwó òun ṣe sùn padà nìyẹn. Ó ní, ẹ́, ó sùn padà, ó ṣe kíni kan. Nítorí àwọn ọmọ, òun ṣàgbọ̀gbọ̀, ara wọn ò balẹ̀ bí tó ń jókòó sí, ìgbà tí ilẹ̀ mọ́ báyìí, òun kàn lọ sí flat bàbá landlord ni. Òun kàn ní pé òun béèrè bàbá landlord. Wọ́n ní ó sì ń sùn lọ́wọ́. Òun ní okay, òun wá padà wá. Àwọn tó wọ́n lọ, bó ṣe yọjú nìyẹn pé tí ò sí bàbá lágbájá, bàbá, ó sí o, ẹ̀yin send owó ńlá ńlá sí ìyàwó mi, ẹ ṣe kíni kan. Ṣé o mọ̀ pé ìyàwó ẹ̀ ń ṣe POS? Ìgbà mo dẹ̀ need cash, mo send sí ìyàwó ẹ̀. Ẹ wá sọ fún ìyàwó mi pé èmi bá ìyàwó yín sùn. Ṣé ẹ rí mi lórí ìyàwó yín ni? Ṣé mo rí ẹ lórí ìyàwó mi ni? Ṣé mo rí ẹ lórí ìyàwó mi ni? Ẹ, kí ló fẹ́ bá mi ṣe níbí báyìí nísìnyí? Ah, mo fẹ́ sọ fún yín ni, ẹ wò ó, ẹ má try pẹ̀lú ìyàwó mi o, ẹ má try rubbish pẹ̀lú ìyàwó mi o. Kí n má try rubbish pẹ̀lú, but wọ́n lè try rubbish pẹ̀lú ìyàwó tèmi. Níbi táwọn ti ń sọ̀rọ̀, àwọn landlord méjì mẹ́ta, wọ́n dé. Wọ́n bá wọn dá sí i. Kí ló fàjà? Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo?
Ó ní bàbá landlord yìí, wọ́n ó ṣètò owó ńlá sí ìyàwó mi, wọ́n fẹ́ ìyàwó mi, wọ́n bá ìyàwó mi lájọṣepọ̀. Bàbá yẹn ò sọ ha bí mo ṣe ń pariwo. Bàtà àwọn landlord débẹ̀, àṣé wọ́n sọ fún àwọn landlord, wọ́n ti mọ̀. Wọ́n bá ní bàbá yẹn sọ fún wọn pé ìyàwó òun ṣe báyìí, àwọn yẹn ló wá, àwọn tó use mọ́mọ́ bàbá. Wọ́n bá ní, ṣé o bá ìyàwó mi lájọṣepọ̀? Ṣé o bá lájọṣepọ̀? O bá ìyàwó mi lájọṣepọ̀. Èmi náà bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀. Two wá ti gé four. Tó bá lẹ́jọ́ tó fẹ́ pè, lọ pẹjọ́ wá. Wò ó, tó bá ti lé ìyàwó ẹ̀ báyìí, ibi ló ń bọ̀. Ìyá tó ń fẹ́, àwa lè sí ẹ. Ìyàwó náà ti bọ́ta. Apá ẹ̀ ti jábọ́. Bó ṣe pọ́ ọmọ ẹ̀ nìyẹn. Lágbájá, kí ló, o ló parọ́ fún bàbá ẹ àbí? O ló parọ́ fún bàbá ẹ? Ọmọ ní, èmi ò sọ ọkọ fún wọn, èmi ò sọ ọkọ fún wọn. Ṣé mo sọ ọkọ fún wọn ni? Onírọ̀ yẹn sáà di wàhálà òdi tó ariwo gbàtà o. Adákẹ́ ń bẹ̀. Nígbà tó di bí ọwọ́ ìrọ̀lẹ́, wọ́n ní káwọn kóra wọn lọ sílé baálẹ̀. Bàbá kan, máa kan tó ń pè ní baálẹ̀ ń bẹ̀, ibẹ̀ làwọn akẹ́rù jọ lọ. Nígbà táwọn dé bẹ̀, baálẹ̀ ní, ṣé mò ń bá ìyàwó landlord sùn? Mo ní mi bá ìyàwó landlord sùn. Wọ́n béèrè lọ́wọ́ landlord pé ṣé ó ń bá ìyàwó mi sùn? Wọ́n ní àwọn bá ìyàwó mi sùn. Ìyàwó mi náà wà níbẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ ìyàwó mi pé ṣé landlord ń bá sùn? Ó ní landlord ò bóun sùn. Wọ́n béèrè lọ́wọ́ ìyá landlord pé ṣé mò ń bá wọn sùn? Ìyá landlord pé mi bá wọn sùn. Landlord nìkan ló sọ pé ẹ wo bí mò ń bá ìyàwó rẹ̀ sùn. Torí pé ń bá ìyàwó mi sùn, mo sì fi ń dó ìyàwó rẹ̀. Tó bá sọ pé òun fẹ́ lé ìyàwó òun lọ lé níyì, èmi ó gbá ìyàwó rẹ̀ sínú ilé. Ìwà lé ìyá ẹ̀ wọnú ilé pẹ̀lú ẹ̀. Wọ́n sì bí dá kó sọ pé òun ò fẹ́ ìyàwó mi. Apààrọ̀ ìyàwó ni. Ṣé bí ìyàwó rẹ̀ ti súlé kó máa bá ìyàwó mi sùn? Ara ìyàwó mi gboko dáadáa. Ara ẹ̀ gboko. Ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin, ẹ̀ẹ̀márùn-ún, ẹ̀ẹ̀mẹ́fà. Ó sì ń ṣe kò tí ì tẹ́ ìyàwó mi lọ́rùn. Ó sì gùdù dáadáa. So, I interchange ni, kò jù bẹ́ẹ̀ lọ. Èmi ò lè mọ̀ pé ìyàwó rẹ lẹ́ o. But tó bá kọ̀ ọ́ lẹ́ lé níyì, ń fẹ́ lé ní lé ní. Wọ́n ní pé, à, o gbọ́, ṣé o dẹ̀ ní pé wọ́n bá ẹ sùn? Bí bàbá ló sọ pé àwọn bá ẹ sùn yìí, bàbá ò bá mi sùn o. Ní àwọn bá sọ bẹ́ẹ̀. Wọ́n bá ní okay, àwọn bá ṣe máa ṣe. Ẹ̀wù pé ẹ búra ni. Ẹ búra ni. Bàbá ní, ẹ má jẹ́ mi ò búra. Mo bá ìyàwó rẹ sùn. Wọ́n bá lọ gbé omi wá inú igbá yẹn. Wọ́n ju ọ̀bẹ sínú ẹ̀. Wọ́n ṣàṣà àwọn kankan. Wọ́n bá ní káwọn mú. Wọ́n ní káwọn mú. Ìyàwó òun ti pa kúkúrú mọ́. Òun máa mú tòun o. Bóun ṣe ti padà ní pé, ah, wọ́n ní wọ́n bá ẹ sùn. O fẹ́ mú. Ṣé o fẹ́ kú ni? Nígbà tí wọ́n bá mi sùn, ìgbà tí wọ́n ṣe kíní kan. Ìgbà tí bàbá kan wá dáhùn pé ẹ má rò bóyá ọ̀bẹ lásán ló wà níbẹ̀ o. Ògún, ẹsẹ̀ nìkan táwọn ti pè sí. Ẹni kan táwọn ti pè sí. Ẹni náà kò ní kúkú tó rọ́wọ́rọ́, ikú gbóná ló máa kú dànù dànù. So ẹ mọ̀ tẹ́ ń ṣe o. Wọ́n ní bákan ẹbọ ti jábọ́ nìyẹn. Ìyàwó òun ṣàjẹ́wọ́ pé bàbá ń bó òun sùn. Bàbá ti jẹ́wọ́ rẹ̀ di. Ìyá náà jẹ́wọ́, òun náà jẹ́wọ́. Wọ́n ká àwọn mẹ́rin, wọ́n ní pé okay. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin, ẹ dáríjì ra yín ni. Bàbá ní kò sí wàhálà ń bẹ. Bàbá ní èmi ò tí ẹ ní ó dá dúró. Mi ò ní ó mọ̀ dóyàwó mi mọ́ ká máa dóra wọn lọ. Mi ò ní ó dá dúró. Bàbá ní, ah, ẹ ṣe máa dá dúró, ẹ má lọ dóyàwó mi mọ́. Ọ̀, wò ó, mo dóyàwó rẹ, ìwọ ló lọ. O dóyàwó mi, ìwọ ló lọ. Àmọ́ mo ṣèlérí kan fún ọ. Bó bá kọ ọmọbìnrin yẹn sílẹ̀ ní àárọ̀ tó máa di ìrọ̀lẹ́, ń kó sùn lọ ilé wọn lọ fẹ́. O kúkú fi sùn fẹ́, o ò fẹ́ ní sùn lọ́kà tẹ́tẹ́lẹ̀, o kàn rí ere náà ló fẹ́. Ẹ́, kò jù bẹ́ẹ̀ lọ. Ó ní bí bàbá yìí, ẹni tó rọ̀ kan ọkùnrin yẹn gẹ́gẹ́ ló ń rojọ́ fún mi o. Bàbá yìí sì ní pé, wò ó, àfẹ́yàwó rẹ gbé, ó wà fẹ́ ìyá arúgbó tó ń bẹ̀rẹ̀ sí bá sùn, gbogbo ọmọ kékeré sílé, òbò rẹ̀ ò dùn mọ́. Arúgbó àgbàlagbà tó ti bí ọmọ tó fẹ́ tóru ẹ, bí ò bá tóru ẹ, àkọ́bí rẹ̀ ṣé ò tó ẹ? Kálákọ̀bí rẹ̀ wà láyé, ṣé kò tó ẹ? Ká wá sọ pé ìyìn tó bí nígbà tó wà ní ilé ìwé ni mò ń sọ o. Tó bí Fèmí gẹ́gẹ́ fúnra lára mi lákọ̀bí. Ṣé tó bá yọ ọjọ́ rẹ̀ kúrò ní ọjọ́ orí rẹ̀, mélòó ni ó kù nílẹ̀? Irú ìyá ló wá ń ká nítọ̀ sókè, ló wá ń bá sùn ìyàwó náà lójú rẹ̀. Kò sí ní tó fẹ́ ṣe fún mi o. Mo dó ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ sì mọ bó ṣe máa ń dún. Size mi ni ìyàwó rẹ̀. Bí mo bá ṣe ń gbé fún ló ṣe ń gbé fún mi padà. Olùmọ̀ tó mú ẹ, òun tó wá dọ́dọ̀ ìyá arúgbó, kò sí ní tó kàn mí. Wọ́n ní bó ṣe sọ bẹ́ẹ̀ tán. Wọ́n ní, bàbá, ẹ sábà máa dọ́dọ̀ ìyàwó mi mọ́, ẹ má dọ́dọ̀ ìyàwó yín mọ́, ẹ má dọ́dọ̀ ìyàwó mi mọ́. Wọ́n bá wọn ṣe lọ nìyẹn. Nígbà táwọn wá délé, ní tí àwọn bá gbé oúnjẹ sórí orí tébù báyìí, tó máa ro oúnjẹ, tó máa rántí pé bàbá yẹn bá sùn báyìí. Ó ní inú wa bí òun débi pé, ah, ah, ìyàwó tòun, ẹnìkan wá ń bá sùn. Ó lóun oúnjẹ yìí òun ò ní lè jẹ.
Ó ní inú ṣáà ń bí òun, òun ṣáà rí, òun ò get ara òun. Ó ní bí ìyàwó òun ṣe pé òun yẹn pé ó dàbí pé torí nǹkan tó ṣẹlẹ̀, inú sì ń bí yín. Bóyá kóun wulẹ̀ kúrò, kóun yẹra fún wọn. Ní kó kúrò, kó lè bá ya bàbá landlord. Ó ní àà, ṣé òun fẹ́ lé landlord kúrò nílé ni? Òun ò lé wọn kúrò nílé. Bàbá kọ́ ni mo fẹ́ lọ bá. Àmọ́ àbí kan fara sí ni. Àbí? Ó ní, bó ṣe ní, kíni kan, bá kan, obìnrin tí obìnrin tó kọ̀ bá ń yànlè, tó náà fẹ́ yànlè, kọ́kùnrin tàtọ̀ ni, kóbìnrin tàtọ̀ ni, àmọ́ tó bá lómi lẹ́yìn ẹsẹ̀, kíni kan, kíni kan. Bàbá lágbájá, èmi mo fẹ́ kó mọ password mi o. Tí n bá fẹ́ kó mọ̀, ò ní mọ̀ o. Ní, kíni kan, kíni kan. Ó ní, àǹtí Ṣeun, kíni yìí ṣe òun débi pé oṣù 3, ayé sì ń sú òun oṣù 3. Ìgbà tó yá tí ìyàwó òun rí pé òun rù, òun gbẹ. Ìyàwó òun wá pè òun lóru ọjọ́ kan, àwọn ti sùn. Ó lè jí òun báyìí. Ó lóun ò tẹ̀lé gorí ìyàwó òun. Ó ní inú yẹn kan bí òun ni. Ó ní bó ṣe jí òun yẹn pẹpẹpẹ. Bàbá lágbájá, bàbá landlord ò bá mi sùn o. Bàbá landlord ò bá mi sùn. Password mi tó dẹ̀ mọ̀, mo mọ̀ jẹ́ kó mọ̀ ni. So ìwọ náà rí bó ṣe máa ń rí lára. Nígbà tó kí ìyàwó ìyàwó mọ́lẹ̀ tó ń bá alájọṣepọ̀. Wọ́n wá ní wọ́n dó ìyàwó ẹ̀ nísìn. Wọ́n ń pariwo. Bàbá ò bá mi sùn o. Bàbá mọ̀ pé òun bá ìyàwó àwọn sùn, wọ́n wá sọ fún mi. Lóòótọ́ bàbá sì kẹnu sí mi. Mo jẹ́ kó yé wọn pé táwa náà bá ń ṣe, a lè yàtọ̀ sẹ́yìn náà nígbà tọ́rọ̀ bá kún ọ̀rọ̀. Wọ́n yà mọ̀ punishment tẹ́ pé ẹ̀yin méjèèjì ó jọ jẹ títí tí àwọn máa ṣe. Bàbá níyàwó àwọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Pé kódà tó bá rìn láàárín passage, àwọn máa sọ fún pé flat là ń gbé. Wà wá mú gbálẹ̀ ẹ̀rọ, ṣé wò ló ń gbálẹ̀ ni? Wà wá bọ́ síwájú bí tenant. Wọ́n ní bọ̀bọ̀ tó jẹ́ single guy, òun yẹn ló yẹ kó dó ìyàwó àwọn. Àmọ́ òun tiẹ̀, òun ó máa ń gbójú kúrò ńbẹ̀. Àmọ́ kúrò lójú ẹ̀ ò kúrò ńbẹ̀. Ìdí wo ló wà ń di ìyá yẹn? Ìdí wo ló wà ń di ẹ̀? Pé wọ́n á rorò láì wọ pátá sí i, ìrò á máa ká wọ́n nù di wọn. Ṣé ìyẹn ló ń turn tiẹ̀ on? Tó bá sọ fún mi pé ó yá ní ìbálòpọ̀, ṣé mi gbà fún ẹ? Àmọ́ ìgbà mi tí bá ti ṣe wàhálà tán, wà á ṣáà dé, gbogbo ìgbà ló máa lọ mú alẹ́ ń tì ẹ ni. Gbogbo ìgbà ló máa mú alẹ́ ní. Gbogbo ìgbà ló máa mú alẹ́. Bàbá landlord ò bá mi sùn o. Wò ó. A lè lọ búra sí i. Bàbá landlord kò, wọ́n ò bá mi ní àjọṣepọ̀ kankan. Àwọn ọmọ punish ẹ ni. Owó tó wọ́n send sí ẹ ńkọ́? Bẹ́ẹ̀ ni, wọ́n send owó sí mi. Ṣé mi ṣe POS? Wọ́n send owó sí mi. Mo dẹ̀ ń send ẹ̀ sí wọn padà. Kí gbogbo evidence yẹn lè dúró dáadáa ni. Gbogbo tó rí yẹn, òun wọ́n fi lẹ̀ síbẹ̀ ni. Kódà mo fẹ́ fi lẹ̀ síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, but torí àwọn ọmọ mi lọ́jọ́ ọ̀la yẹn ni mo rò pé, ah, tí evidence bá pọ̀ jù báyìí lọ lórí kinní yìí, ọmọkùnrin yìí tó bá lọ keep ẹ̀, táwa pọ̀rọ̀ yìí máa lọ ní ìrọwọ́rọsẹ̀, tí ó bá lọ ní ìrọwọ́rọsẹ̀ ńkọ́? Ìyẹn ni ò ṣe rí àwọn evidence tó fẹ́ evidence kò pọ̀ ńbẹ̀. Tí bàbá landlord torí pé wọ́n fẹ́ dó mi, wọ́n á máa send 100,000, bàbá landlord 200,000, 150,000, bàbá landlord tó pé wọ́n yí burúkú. Bàbá onírin ò yí, bàbá onírin tó yí burúkú burúkú. Bàbá ń bàbá tó ṣiṣẹ́ lówó dé olórin, owó dé onírin tó mọ owó ẹ̀ keep. Wọ́n ní wọn ò bá ẹ lájọṣepọ̀. Sọ pé Ọlọ́run, Ọlọ́run, ah, ó ní bá dìde, ó bá lọ mú Kùránì, ó yá fi búra, ó bá búra sẹ́. Ó ní wò tó bá kó ń bá òun lájọṣepọ̀, kó ń fọwọ́ òun, kó ń fi gbé àwọn ọmọ òun sí. Ó ní à, abájọ ló fẹ́ lọ mú mi yẹn jọ́ yẹn, mo fẹ́ lọ mú. Bàbá yẹn ló tún, bàbá ló pè mí padà. Ìgbà tí wọ́n bá mi lájọṣepọ̀, mi ò ń ṣòlòṣì, mi ò ń ṣòlòṣì obìnrin, mi ò ń ṣòlòṣì obìnrin. Ìwọ ló mọ oṣù tó bá tó fi lọ bá ìyàwó landlord sùn. Ó ní bí òun ṣe ní, bí ilẹ̀ ṣe mọ́ báyìí, òun bá sọ́dọ̀ bàbá landlord, òun bá dọ̀bálẹ̀. Bàbá, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá búra. Mi ì tún dọ́dọ̀ ìyàwó yín mọ́, mi ì ní ṣe irú ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí. Òun bá lọ bá àwọn ọ̀rẹ́ wọn, wọ́n bá bá bẹ̀bẹ̀. Àṣé gbogbo wọn náà ló mọ̀ wípé bàbá ò bá ìyàwó òun sùn. Wọ́n kàn mọ̀ọ́mọ̀ fẹ́ fi òun àti ìyàwó òun ṣẹ̀sín ni. Wọ́n ní, à, ó ti mọ́ òun lára, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Àmọ́ ẹ má jẹ́ kó kórè burúkú tí ẹ bá yín. Wọ́n ní ìyàwó bá bẹ̀rẹ̀ sí pariwo mọ́ ẹ, ìgbà tí mò ń ṣe ńkọ́, ṣé èyí tó pé ẹ lè ṣe ju ẹ̀kan lọ? Ó ní mi lè ṣe ju ẹ̀kan lọ. Màá gbọ́dọ̀ tún sọ. Mi lè ṣe ju ẹ̀kan lọ. Ló fi lọ bá àwọn tenant. Mi lè ṣe ju ẹ̀kan lọ, ló fi lọ bá àwọn tenant. Ṣé obìnrin gidi nìyẹn? Ẹ̀yin tí ẹ máa lọ tí mo dáríjì ọ́. Máa lọ ilé rẹ lọ, ò ṣẹ̀ mí o. Tó wọlé mi bá ta síkò àti sanwó ilé mi, sanwó ilé mi fún mi. Ò ṣẹ̀ mí o. Bó ṣe máa ń sọrí burúkú ẹ̀ nù. Kò jọ ń lójú. Àmọ́ ẹ má jẹ́ kó tí ẹ bá yín. Ẹ má jẹ́ kó tí ẹ bá yín. Ní tí mo fẹ́ sọ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ kó tí ẹ bá yín o. Wípé èèyàn ya ọ̀lẹ, òun ni number one obìnrin.
Bàdà lókòwò kò mọ owó ṣe, okó yìí nìkan náà ni. Ó jí làárọ̀ kò dóko, ó jí lọ́sàn-án kò dóko, ó dálẹ́ kò dóko bí àǹtí ṣeun. Kò ní iṣẹ́ kò lábọ̀, kò ní iṣẹ́ kò lábọ̀. Àfokó àwa rèé, oko làbí center. Tá a bá ti jí làárọ̀ àdó, ọ̀sán àdó, alẹ́ àdó. Àní mo ti dóko ọ̀mí torí okó ẹ̀ ti borí. Ta ló gbá mi létí? Ẹ mọ̀ gbá mi létí. Oko làbí ni ẹ ṣáà rí pé mi ní iṣẹ́ mi. Àbẹ́ ṣáà rí pé nílé mo wà báyìí. Orí bẹ́ẹ̀dì mo ti ń ṣe fídíò fún yín. Ó dáa kéèyàn mọ̀ dóko, oko dáa gan lábẹ́ obìnrin. Thank you so much for watching this wonderful story. God bless you. Ẹ má gbàgbé díẹ̀ ọmọkùnrin ò tó. Máa fi account number yẹn síbẹ̀. Kẹ́ ẹ dẹ̀ make sure wípé ẹ bá mi send owó síbẹ̀. Ah, ẹ dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ já ṣe díẹ̀ ọmọkùnrin ò tó. Ah, ah, ẹ̀yin tó lóde bùkún wà bí o. Wàláì, ẹ̀yin mẹ́ta tẹ́lẹ̀ fún mi ní 1 million wà bí báyìí. Káwọn yòókù wa máa dá, ká máa dá 500 sí. Yóò pé 4 million. Á sì bẹ̀rẹ̀ sí production yìí. Ẹ jọ̀ọ́, ṣé n kúnlẹ̀ fún yín? Ẹni fọwọ́ yín gbọ́mọ sí. A fẹ́ fi máa mú, tí bá ti ṣe yẹn nísìnyí báyìí, ẹ̀hẹ́n, a fẹ́ máa fi múra wa lára yá ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣé.